Lárugẹ.
Ohun a ní là ń gbé lárugẹ.
Bá mi gbé Yorùbá lárugẹ.
Ohun a ní là ń gbé lárugẹ.
Yorùbá Nation tiwa.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ọlọ́run ló fi kẹ́ wa.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ilẹ̀ tó ń sọ fún wàrà tó yín.
Ohun a ní là ń gbé lárugẹ.
Olódùmarè ló fi fún wa.
Ohun a ní là ń gbé lárugẹ.
Látọ̀yọ́ tó fi dẹ́kun o.
Ohun a ní là ń gbé lárugẹ.
Látẹ̀gbá dé Jẹ̀bú o.
Ohun a ní là ń gbé lárugẹ.
Àkókò àti Èkìtì.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ìgbómìnà, Ọ̀ṣun o.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ìkálẹ̀ àti Ìlàjẹ.
Ohun a ní là ń gbé lárugẹ.
Òkun àti Ṣẹ̀kírì.
Ohun a ní là ń gbé lárugẹ.
Gbogbo Yorùbá pátápátá.
Ohun a ní là ń gbé lárugẹ.
Báwa gbé Yorùbá lárugẹ.
Ohun a ní là ń gbé lárugẹ.
Orílẹ̀-èdè tuntun tó wọlé dé o.
Ohun a ní là ń gbé lárugẹ.
Orílẹ̀-èdè tuntun tó wọlé dé o.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ẹ bá wa gbé Akíntóyè lárugẹ.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ẹ bá wa gbé Sunday Ìgbòho lárugẹ.
Ohun a ní là ń gbé lárugẹ.
Àwọn akíkanjú ọmọ Yorùbá.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ẹ bá wa gbé Yorùbá o lárugẹ.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ẹ bá wa gbé Yorùbá lárugẹ.
Ohun a ní là ń gbé lárugẹ. Ìrédé, ìrédé o, ìrédé, ìrédé. Ìrédé, ìrédé o, ìrédé, ìrédé. Yorùbá Nation kórè wọ̀lú ìrédé, ìrédé. Ìrédé, ìrédé o, ìrédé, ìrédé. Ìrédé, ìrédé.
Ẹ pín, ẹ pín, ẹ pín, mo ti dé.
Yorùbá Nation Kórè wọ̀lú ìrédé, ìrédé.
Wọ́n rò bá ní dé ni.
Ìrédé, ìrédé o, ìrédé, ìrédé. Ìrédé, ìrédé o, ìrédé, ìrédé. Yorùbá Nation ti kórè wọ̀lú ìrédé, ìrédé.
Ìrédé, ìrédé o, ìrédé, ìrédé. Ìrédé, ìrédé o, ìrédé, ìrédé. Yorùbá Nation kórè wọ̀lú ìrédé, ìrédé.
Kò síyà fún wa mọ́ o, ìrédé, ìrédé. Yorùbá Nation ti dé o, ìrédé, ìrédé. Ló kórè wọ̀lú, ó kórè wọ̀ Yorùbá, ìrédé, ìrédé.
Ìrédé, ìrédé o, ìrédé, ìrédé. Ìrédé, ìrédé o, ìrédé, ìrédé. Yorùbá Nation kórè wọ̀lú ìrédé, ìrédé.
Ìrédé, ìrédé. Eléyìí tí a gbọ́ yìí tuntun ní látọ̀dọ̀ Ọmọlúkà tó ṣẹ̀ṣẹ̀ jáde, ó ṣẹ̀ṣẹ̀ yọjú bọ̀ ní fẹ́lẹ́fẹ́lẹ́. Apá kan ẹ̀lẹ́gbọ́ yẹn, mo ń bọ̀. Tí bá fún yín lápá kejì, ẹ máa mọ̀ pé yes, mo dé. Wọ́n ṣèpá ò ní dé o, à ń bọ̀ o. Ìrètí a kò lọ́nà ló jẹ́ àpẹ́. Àwọn ọ̀tá ṣe bá ní dé o, àti dé o. Ìrètí a kò lọ́nà ló jẹ́ àpẹ́. Mò ń bọ̀. Ẹ tún gbọ́ ilé, ẹ fi sára rí ni o. Ẹ ó ń bọ̀, ó ń yọjú, ó ń bọ̀.
Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń sọ fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ó máa dára.
Orílẹ̀-èdè Odùduwà.
Àbí kílẹ̀ ni mo sọ?
Ó sì máa dára.
Orílẹ̀-èdè Odùduwà sì máa dára.
Yorùbá.
Orílẹ̀-èdè Yorùbá yìí ó máa dùn sí i.
ó sì máa dùn sí
Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó sọ fún wàrà àti
fún oyin.
Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ó máa dára. Adé adé mi o, Ọmọlúkà ló ń kọrin.
Ẹ̀yin àgbà,
ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ ṣàṣàrò.
Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ bílẹ̀ Yorùbá yóò ṣe tẹ̀síwájú. Ká má ṣe bá wọn joyè kò kàn mí kò kàn mí tí gbogbo wa ń ṣe. Àfi ká fìmọ̀ ṣọ̀kan kílẹ̀ Yorùbá lè tẹ̀síwájú.
Òṣìkọ̀yà ò ní bàjẹ́, ẹ ṣé.
Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ A ó rí pé ó máa dára.
Ta ló ṣe bá àdìwà? Ó máa dára.
Orílẹ̀-èdè Odùduwà.
Ẹ tẹ́tí sórin yẹn dáadáa.
Ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá. Ó sì máa dùn sí i.
Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń sọ fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ó máa dára. Eléyìí tẹ́ ń gbọ́ yìí tuntun ní ajá balẹ̀ tó ṣẹ̀ já láti àká Ọmọlúkà fúnra ẹ̀.
Yorùbá, ẹ ṣe rántí wípé kú tó ń pọ̀jù gba ẹni, òwe ló pa fún ni. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fura. Ìpànìyàn lọ́tún, ìjínigbé lósì, àgbẹ̀ ò lè lọ sóko, oníṣẹ́ ọwọ́ kò ríṣẹ́ ṣe mọ́. Àfi ká parapọ̀ ò ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí kó dẹ̀ máa dára.
Ṣé yẹ máa kéèyàn mi?
Orílẹ̀-èdè Odùduwà.
Wọ́n rò pa àní dé ni.
Ó sì máa dára.
Ẹgbẹ́ sókè, orílẹ̀-èdè Yorùbá.
Ó sì máa dùn sí i.
Yóò gbọ́. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń sọ fún wàrà
àti fún oyin.
Ẹ jẹ́ ká parapọ̀
ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ó máa dára.
Abẹ́ẹ̀rí, mo bọ̀, ẹ gbọ́, ẹ gbọ́, tẹ́ bá ti gbọ́ délẹ̀, á wà bẹ̀rẹ̀ ètò, á wá fún yín ní nọ́mbà 3 ẹ̀.
Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú jinlẹ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú wò. Àwa ṣáà ní ìmọ̀lẹ̀ ọdún lọ́wọ́. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á fura. Báyé ṣe ń lọ yìí rárá kò máa yé wa. Ìpànìyàn lọ́tún, ìpànìyàn lósì, ìfipábánilòpọ̀ fún àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa. Ìbẹ̀rù ń bẹ, wọn kò lè ṣiṣẹ́ mọ́ ní gbogbo ọ̀nà. Iṣẹ́ ò sí mọ́ fún àwọn ọmọ wa, àwọn ọ̀dọ́ kò ríṣẹ́ ṣe nínú ìgboro. Yorùbá, ẹ jẹ́ ká fura. Ọmọ Yorùbá, àkókò ti tó. Ẹ jẹ́ ká lọ sílé, ká lọ sórílẹ̀-èdè wa, orílẹ̀-èdè Yorùbá wa, orílẹ̀-èdè Odùduwà. Ọmọ Yorùbá, ó yá, ilé ti yá.
Orílẹ̀-èdè Odùduwà. Ó sì máa dára.
Ẹ lísìn sí rídíìmù orí yẹn o.
Yorùbá.
Ẹ̀hẹ́n, orílẹ̀-èdè Yorùbá.
Ó sì máa dùn sí
Ó máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń sọ fún wàrà
àti fún oyin.
Ẹ jẹ́ ká parapọ̀
ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ó máa dára.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa.
Yorùbá o lórílẹ̀-èdè mi.
Yorùbá gangan lórílẹ̀-èdè mi.
Yorùbá o lórílẹ̀-èdè mi.
Yorùbá gangan lórílẹ̀-èdè mi.
Máa sọ síra ẹ̀ náà.
Ilẹ̀ tó ṣàn fún wàrà àti fún oyin.
Yorùbá gangan lórílẹ̀-èdè mi.
Iná ilẹ̀ wa dúró dédé.
Yorùbá gangan lórílẹ̀-èdè mi.
Ilẹ̀ wa tó ń ṣàn fún wàrà tó yín.
Yorùbá gangan lórílẹ̀-èdè mi. Èdè mi.
Ilé ilẹ̀ wa dúró dédé.
Yorùbá.
Yorùbá o.
Yorùbá gangan lórílẹ̀-èdè mi.
Yorùbá gangan lórílẹ̀-èdè mi.
Yorùbá gangan lórílẹ̀-èdè mi.
Mo ń bọ̀. Àti ìdè o, ẹ jẹ́ ká lọ kọ anthem ká bẹ̀rẹ̀ ètò wa ní ṣókí. Àwọn ọ̀tá rò pa àní dé ni, ṣùgbọ́n Ọlọ́run ju ọ̀dá, ó ju ẹ̀dá lọ. Ọ̀rẹ́ mi kan ló ń jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run jẹ̀dá. Anthem and let's go straight.
Fi àsìkò yìí, mo fi kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, gbogbo ẹ̀yin tí ẹ rí wa, tí ẹ dẹ̀ ń béèrè wa, àtẹ̀yin tẹ́ ẹ rí wa, tẹ́ ẹ béèrè, gbogbo yín náà là kí. Ẹ àṣà ní sọ pé kẹ́ fi iṣẹ́ yín lẹ̀, kẹ́ máa wá Ọmọlúkà kiri, ṣùgbọ́n èyí tọ́lọ́run dẹ̀ fi sí ní ọkàn láti rántí wa, láti pè wá, mo dúpẹ́, mo gbóṣùbà pé ẹ ṣeun, ẹ kú ìfẹ́. Ìfẹ́ tẹ́ fẹ́ mi, Ọlọ́run á fẹ́ yín ju bẹ́ẹ̀ lọ. Gbogbo ohun tẹ́ bá wá dáwọ́lé báyìí, rere ló máa máa já sí fún yín. Tí ẹ bá pe 10, 200 ni yóò dá yín lóhùn. Tí ẹ bá lù ú gbọ́n, yóò dún nígbà igba fún yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé, ẹ kú ìfẹ́ mi, ẹ kú àtìlẹ́yìn mi. Ó fẹ́ ṣe bí ibà ni òun ni ò jẹ́ kẹ́ ẹ rí Ọmọlúkà yìí tí ẹ ń pè, tẹ́ ẹ ń sọ pé àgbúrò yín, àárín yín àti ara náà yìí ṣòkúta. A ní láti wá nǹkan ká fi iná, ká fi wo iná, ká fi jàgídíjàgan, ká fi wo jàgídíjàgan. Bó ṣe yẹ kó rí nìyẹn. Fún ìdí yẹn, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ọmọlúkà yín rè lẹ́ẹ̀kan sí. Ẹ bá wa pín ètò yìí. Ẹ̀yin tẹ́ ẹ wò wá ní YouTube, kí ni ṣẹlẹ̀? Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ bá wa pín, ẹ comment, ẹ share. Ẹ mọ̀ pé oore ọ̀fẹ́ Ọlọ́run, oore ọ̀fẹ́ yín òun là ń jẹ. Ọlá Ọlọ́run, ọlá yín ni. Tẹ́ ẹ bá ti subscribe, ẹ subscribe síbẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀ ti like, ẹ like, ẹ comment, ẹ share, ẹ jẹ́ kó lọ sórí groups lóríṣiríṣi, torí pé kí ni, bí mo bá tiẹ̀ sọ̀rọ̀ aṣiwèrè, kò sí bó ṣe máa rí, ẹ pàpà rí òtítọ́ mú jáde nínú ọ̀rọ̀ aṣiwèrè tí mo bá sọ. Moreover, Ọmọlúkà tẹ́yìn nífẹ̀ẹ́, tí n bá já aṣiwèrè, ẹ tí ẹ ní máa wá sọ́dọ̀ mi, ẹ ní máa gbọ́ ní tí mo bá ń sọ. Mo dẹ̀ mọ̀ pé níwọ̀n ìgbà tẹ́ fi ìfẹ́ hàn fún mi lọ́tún lósì, níwájú lẹ́yìn, ní gbogbo ìgbà, Ọlọ́run ò ní padà lẹ́yìn yín. Àjọ láyọ̀ ni, àjọ kọrin ayọ̀ nígbà tó bá tó àkókò láìpẹ́ yìí tí mo ti ń wò tẹ́yìn náà ń wò yìí. Àjọ gbé àsíá yẹn sókè ní wípé iṣẹ́ wa fúnlẹ̀ wa, fún ilẹ̀ ìbí wa, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. And if you look at the topic tí mo mú wá lẹ́ni, mo sọ pé congratulations to us all. Gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá, a kíra wa pé a kú oríire. Ìdí ni wípé Ọlọ́run fúnra rẹ̀ ti ń lànà sílẹ̀ fún wa pé àkókò ti tó fún àwọn ìran Yorùbá láti jáde. Àsìkò yìí, àwa tá a bá mọ àdúrà ń gbà, ká gbà á. Ẹ̀yin tẹ́ bá jẹ́ onígbàgbọ́ tòótọ́, tẹ́ jẹ́ ògidì onígbàgbọ́, tẹ́ mọ bí tí wọ́n ti bá Ọlọ́run sọ̀rọ̀, ẹ múra sí a lè pẹ́. Mọ̀ pé mo kàn sáré wá, ẹ̀yin tẹ́ ẹ̀ rí wa, mo fi sáré wá pé kẹ́ ẹ tún rí mi pé Ọmọlúkà rèé o, kò sí tó ṣògùn wa o, ó kàn ń ṣe òjòjò, kàn ń ṣera díẹ̀ ni. Ṣùgbọ́n ọpẹ́ ní fọlọ́run, àwa náà rèé. Wọ́n dẹ̀ sọ fún yín lẹ́ẹ̀kan, orin tẹ́ gbọ́ yẹn láti ọ̀dọ̀ Ọmọlúkà ni. Àwa lọ́lọ́run fún lórí ọ̀fẹ́. Mo ṣe máa play ẹ̀ díẹ̀ fún yín bẹ̀. Ẹ má ti jẹ́ kó ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, à ń ṣe fídíò ẹ̀ lọ́wọ́. Ẹ lè dìde fúnràn lọ́wọ́ wa o, because a máa wọ location anytime. Pure Yorùbá la fẹ́ fi ṣe. Ẹ ríran wò nígbà tí fídíò yẹn bá jáde. Kudos to you all. Ẹ̀yin tẹ́ ti ń wà pẹ̀lú wa láti bẹ̀rẹ̀ wá, kò tiẹ̀ ní bàjẹ́ fún yín ni. Anyway, mo ṣe ń bẹ́ yẹ bọ̀ lápò ní. Gbogbo ẹ̀yin tèmi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ dúró tì wá, màmá mi yẹ ti queen, kò ní bàjẹ́ fún yín láéláé bí ti wù ó mọ. Àsìkò yìí, ẹni bá mọ àdúrà ń gbà, kó gbà á. Ẹ̀yin Christian tẹ́ gbàgbọ́ nínú àdúrà gbígbà, tẹ́ mọ bí tán ti ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀, ẹ lọ súnmọ́ Ọlọ́run, kẹ́ gba àdúrà yìí pé Olúwa, ìran Yorùbá fẹ́ bọ́sẹ̀, kẹ́ lọ gbà á. Ẹ̀yin tẹ́ dẹ̀ jẹ́ mùsùlùmí òtítọ́, mùsùlùmí òdodo, Ọlọ́run ti fi hàn wá, ó ti fi hàn wá pé this is the land tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ Kénáánì wa, orílẹ̀-èdè wa, òun lọ́lọ́run fi hàn wá yìí. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin múmùní àti múmìnà òdodo, ẹ lọ kún fún àdúrà, ẹ gbàdúrà. Tẹ bá mọ̀ ń gbà lórí awọ, ẹ gbà á. Tẹ bá mọ̀ ń gbà lórí òrùn, ẹ gbà á. Ẹ̀yin tẹ̀dẹ̀ kì í yọjú sórùn, ẹ gbà á. Gbogbo ẹ̀yin tẹ fẹ́ ìrọ̀rùn, tẹ fẹ́ àlàáfíà fún ìrandíran àtìrandíran àwọn ọmọ yín tó ń bọ̀ lẹ́yìn yín, ẹ wọ ilé àdúrà lọ lásìkò yìí, torí wípé èṣù ò fẹ́ nǹkan tó dáa. Nǹkan tó dáa, èṣù ò kì í fẹ́ kó máa dáa lọ, máa fẹ́ kó bàjẹ́ ni. Nǹkan tó dẹ̀ bàjẹ́, èṣù ò ní fẹ́ kó dáa láéláé, ó fẹ́ kó máa bàjẹ́ lọ ni. That is Satan for you. Àwa dẹ̀ ní gẹ́gẹ́ bí ìran Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ ọkọ, a ti mọ nǹkan tó dáa, a dẹ̀ mọ eléyìí tí ò dáa, a mọ abala tá a wà. Ọlọ́run dẹ̀ ti fi hàn ẹ́ pé this is the point níbi tí mò ń mú yín lọ. Ẹ wàá wọnú àdúrà. Ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ gbàgbọ́ nínú Ifá, tẹ́ gbàgbọ́ nínú ẹbọ, tẹ́ gbàgbọ́ nínú ètùtù, ẹ lọ bẹ̀rẹ̀ sí ní Gbé ètùtù, kẹ́ bẹ̀rẹ̀ sí ní gbé ẹbọ, kẹ́ bẹ̀rẹ̀ sí ní wúre, kẹ́ bẹ̀rẹ̀ sí ní gbàdúrà kí àṣàsí àti àránsí àwọn ọ̀tá kó má borí wa, kí ìmọ̀ àwọn ẹni bí kó má ṣẹlẹ̀ wa lórí. Ẹ lọ gbà ẹgbẹ́ tutù, ẹgbẹ́ ẹbọ, ẹgbẹ́ tàwọn ìyá mi òṣòro mànìǹgà, àwọn ìyá mi ajíjẹran tí ò léegun, ẹgbẹ́ tiwọn, ẹgbẹ́ tẹ̀sù ọ̀dàrà, ẹgbẹ́ gbogbo ẹ̀, èyí tó yẹ kẹ́ ẹ gbé sóríta, èyí tó yẹ kẹ́ ẹ gbé sí igun, gbogbo ẹ̀ ní kẹ́ ẹ ṣe. Torí pé kí ni? N tó dáa, àdúrà ni. Èyí tó dẹ̀ túkù díẹ̀, àdúrà ni. Gbogbo ọ̀nà tẹ́ bá lè fi gbà ní kẹ́ ẹ fi gbà. Gbogbo ẹ̀ pápátá, ibì kan ló darí sí, ọ̀dọ̀ Ọlọ́run Olódùmarè, Allah, Ọlọ́run Olódùmarè, Allah wàkbà. Ẹ jẹ́ ká lọ gbà á, torí pé kí ni? Ọlọ́run ń fi oore ọ̀fẹ́ yẹn, ó fi ń ṣó wa wípé ẹ̀yin ìran Yorùbá, máa mú yín délẹ̀ lérí. But mo fẹ́ kẹ́ understand kìíní kan. Ẹ̀yin tẹ́ ń doubt, ẹ̀yin tẹ́ ń bọkàn jẹ́, ẹ̀yin tẹ́ ń rẹ̀wẹ̀sì, èmi ò rẹ̀wẹ̀sì o, mi ò mọ ti yín o. Ẹ̀yin tẹ́ ń rẹ̀wẹ̀sì, ẹ̀ gbọ́dọ̀ rẹ̀wẹ̀sì. Tẹ́ ẹ̀ bá mọ̀, tẹ́ bá wo àwọn fídíò tí mo ti ṣe sẹ́yìn bí oṣù bíi 6, 7, 8 sẹ́yìn àbọ́dún kan, ẹ rí i pé mo ti ń sọ kò lè ṣe irú àkókò wọ̀nyí, kò lè ṣe kó má wáyé. Bàbá wa Olóyè Sunday Ìgbòho, ó fi ọ̀rọ̀ ránṣẹ́ sí wa láti ibi tó wà yìí pé ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ mi, ẹ gbọ́dọ̀ padà sẹ́yìn. Tó bá jẹ́ lótìtọ́ lẹ fẹ́ mi, ìtẹ́ ẹ lè ṣe láti ràn mí lọ́wọ́ òní pé kẹ́ tẹ̀síwájú nínú Yorùbá Nation yìí. You must continue and we must achieve it. Ìtọ́lóye fi ránṣẹ́ sí wa nìyẹn. Ó lálàáfíà lòun wà, ó ní kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́. Ó ní ṣùgbọ́n ẹ ò gbọ́dọ̀ sinmi lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Èrè tẹ́ ẹ lè fún òun, ìwúrí tẹ́ ẹ lè ṣe ni pé kóun máa gbọ́ wípé Yorùbá Nation ń ṣe kí ni, ó ń tẹ̀síwájú. Àwa ń sọ, à ń tún sọ wípé n tí ó dára kì í ṣe ọ̀fẹ́. Ohun tó dára tó níyì kì í ṣọ̀fẹ́. Bẹ́ẹ̀ ni tẹ́ ẹ bá mọ̀, because tẹ́ ẹ bá wo orílẹ̀-èdè tá a wà lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà tá a wà yìí, ẹ̀yin tí ojú yín ò là, ìdí tí mo fi ń congratulate yín kò lè yé yín, máa sọ fún yín. Lára àwọn tó jẹ́ wípé wọ́n fẹ́ẹ́ lè kú torí Nàìjíríà, nínú wọn ti padà ń sọ otherwise pé ah, níbi tọ́rọ̀ dé dúró yìí, òun gan dúró for Yorùbá Nation, kí Yorùbá Nation dá dúró. But èmi ti message wọn pé àǹtí mi, brother mi, àwọn méjì yẹn, they are very prominent person. Mo ní, "Sir, ẹ má sọ lẹ́nu lásán, swing into action, ẹ mú iṣẹ́ ṣe, ẹ má sọ." Níbi tẹ́yìn léyàn lẹ́yìn dé, mi ò ní dárúkọ wọn ò, torí pé kíjọba tó bẹ̀ sí ní tún fojú sí wọn. I won't mention name. Àti kíní wọn àti kejì, àwọn méjèèjì yẹn, mo sọ fún wọn, ẹ má sọ lẹ́nu lásán, ẹ bẹ́ sọ́nà, kẹ́ ẹ ṣiṣẹ́, kẹ́ jẹ́ káyé rí i pé lótìtọ́ àti òdodo iṣẹ́ lẹ mú ṣe. Yorùbá Nation is a must. Mo ń gbé kudos, kudos fún ẹ̀yin tẹ́ ẹ dúró tẹ́ ẹ yẹsẹ̀. Kudos fún yín o, ẹ̀yin tẹ́ ẹ dúró tẹ́ ẹ yẹsẹ̀. Mo dẹ̀ ń sọ fún yín wípé gẹ́gẹ́ bí ìwé mímọ́ ṣe sọ, ó ní ìbùkún ni fún ẹni náà tó ń wá ire Jerúsálẹ́mù, nítorí pé kí ni? Òun náà yóò ṣe kí ni? Yóò ṣe rere. Ẹ̀yin tẹ́ ń wá ire ilẹ̀ Yorùbá, tẹ́ ń fẹ́ kí Yorùbá tẹ̀síwájú, tẹ́ ń fẹ́ kí ìran Yorùbá kó bọ́ ló, ẹ̀yin tẹ́ ń fẹ́ ká bọ́, ẹ má pè mí sórí ètò yìí, ẹ mo fọlọ́run bẹ̀ yín. Tó bá tàkókò, mo lè ṣe ojú òpó lẹ̀kẹ́ pè sí other line mi. Tẹ́ ń fẹ́ kí Yorùbá bọ́ lóko ẹrú, ó di dandan ẹ̀yin náà gbọ́dọ̀ bọ́. Ó di dandan kẹ́ ẹ jèrè ilẹ̀ náà. Bíbélì sọ pé ìbùkún ni fún yín. Ìwé Kùránì gan ó sọ pé ìbùkún ni fún yín torí pé ẹ̀ ń jà torí ìran yín. Ìyàtọ̀ méjì ni. Ò ń jà torí ìran ẹ, ó yàtọ̀ sí pé ò ń jà torí ẹ̀sìn. Ẹni bá jà torí ẹ̀sìn, inú iná ọ̀run àpáàdì ló ń lọ. Oh, because Ọlọ́run fúnra ẹ̀ gan ò sọ yí pé ẹ̀sìn báyìí ni kẹ́ ẹ fi máa sìn mí. Yes, Ọlọ́run ò sọ. Ìtawà kà nínú Bíbélì ni wípé tí Jésù fúnra ẹ̀ gan sọ ni wípé Jésù sọ wípé gbogbo yín o, ẹ máa tẹ̀lé mi. Ìyí tí Kristi sọ ni wípé ẹ máa rìn nínú ìfẹ́ bàbá yín tí ń bẹ ní ọ̀run, ẹ fẹ́ Olúwa Ọlọ́run yín tọkàntọkàn. Ó ní ìkejì jọ, ẹ fẹ́ràn ọmọnìkejì yín gẹ́gẹ́ bí ara yín. Tí ẹ̀yin bá lè ṣe eléyìí, Ẹ ó rí ìjọba Ọlọ́run. Ìsìn tí Ọlọ́run béèrè lọ́wọ́ ẹ nìyẹn. Fẹ́ràn Ọlọ́run nínú ọkàn ẹ tọkàntọkàn, kó dẹ̀ fẹ́ràn ọmọnìkejì ẹ. How could you say you love God while you are killing your others, your neighbors, your brothers, your fellow man and woman? Olóò fẹ́ràn Ọlọ́run, ó ń pa ọmọlàkejì ẹ, tí Bíbélì dẹ̀ sọ fún ẹ, tó clear ẹ fún ẹ, tí Kúránì gan sọ fún ẹ wípé o gbọ́dọ̀ nífẹ̀ẹ́ Olódùmarè tọkàntọkàn, kó dẹ̀ fẹ́ràn ọmọlàkejì ẹ gẹ́gẹ́ bí ara ẹ. So ẹ̀yin tí ẹ̀ ń wò mí, ẹ má jẹ́ kí ọkàn yín kó rẹ̀wẹ̀sì torí n tó ń ṣẹlẹ̀ lákòókò yìí. Ṣé báwọn mẹ́jọ kan ló ti jáde yẹn? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àfògo f'Olódùmarè. Àwọn kan sì wà ńbẹ̀ tí wọn ò tí ì fi ilẹ̀, wọ́n á jáde, rest assured. Ṣáwa la ṣe mẹ́jọ tó jáde yẹn ni? Kì í ṣàwà, Ọlọ́run ni. Mo dẹ̀ gbóṣùbà fún àwọn lọ́ọ̀yà tọ́lọ́run lò àti gbogbo àwa agitators, àwa sọ̀rọ̀sọ̀rọ̀, àwa media. Iṣẹ́ takuntakun la ṣe o. Kudos fún gbogbo Yorùbá media agitators. Mo gbóṣùbà fún wọn, bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá wa Ọ̀túnba Òsèǹnì, màmá wa Erelú, bàbá wa Àròpọ̀, bàbá wa Ìjìnlẹ̀ Marcus, bàbá wa Ọmọborí Owó, bàbá wa Àmọ̀tẹ́kùn, bàbá wa, ìyá wa Dára Talk Show, bàbá wa, ìyá wa Tẹ́ni Ọmọ Ológo, gbogbo yín, bàbá Bàkáyì, bàbá Èkìtì, gbogbo yín, mélòó mo tẹ̀ fẹ́ dárúkọ. Mo gbóṣùbà fún yín àti ẹ̀gbọ́n mi, bàbá mi Àwíkòǹkò lójú ọlọ́rọ̀, kí lọ́lọ́rọ̀ yóò ṣe. Mo gbóṣùbà fún gbogbo iṣẹ́ takuntakun lẹ ṣe. Kò dẹ̀ gbọ́dọ̀ rẹ̀ yín, kò gbọ́dọ̀ sun yín. Àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Má guarantee yín wípé rẹ́rẹ́ máa rún. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà tẹ́ ń wo fídíò mi lọ́wọ́lọ́wọ́, mo kí yín wípé ẹ kú ìmúra o, ẹ kú ìmúra rally ọ̀gbálẹ̀gbáràwé, rally tó ń bọ̀ lọ́nà. Ṣèbọ́n ní kí la fẹ́ ṣe ni? Ẹni tó bá ní kí la fẹ́ ṣe, òun là ń ṣe é hàn. Ẹni tó bá sọ wípé kí ni a fẹ́ ṣe is a person with a show hàn. Ẹni bá sọ pé kí la fẹ́ ṣe, á ṣe hàn ni. Ẹ kú ìmúra rally ọ̀gbálẹ̀gbáràwé. Mo dẹ̀ kí ẹ̀yin ti London yìí pé ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ẹ̀ ń ṣe, àwa ń rí. Ẹ dẹ̀ tún kú ìmúra rally tẹ́ tó fẹ́ ṣe lọ́nà. Ẹ̀yin ti London, àwọn bàbá wa kan máa wá sórí ètò yìí, bàbá wa Ológun Lolúwa tọ́lọ́run fún lórí ọ̀fẹ́, tó jẹ́ pé àwọn ni wọ́n ń ṣètò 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 yẹn bó ṣe máa gún régé l'Amẹ́ríkà ń bẹ̀. Ẹ ríran wò. Ìgbà yẹn lẹ wá mọ̀, ẹ mọ̀. Kódà gbogbo United Nations kìíní kan tẹ́ ń ṣe, ẹ gba ìjọ yẹn pé rẹ́rẹ́ máa rún. Tẹ́ bá fẹ́ yan gbogbo orílẹ̀-èdè jẹ́, kì í ṣàtìlẹ̀ Yorùbá, torí Ọlọ́run sọ pé àkókò ti tó. Gbogbo àwọn ẹ̀yà tó gbógun ti ìran Ísírẹ́lì, tó ní ìran Ísírẹ́lì ò ní débi tó yẹ kó lọ, gbogbo wọn lọ́lọ́run mú kúrò pátá. Amóye ẹ̀yà tó jẹ́ pé wọ́n máa lọ sí, àwọn tó máa lọ sí àwọn ìran, àwọn ẹ̀yà tá kú, tá parun ìtorí ìran Yorùbá ká lè dúró, wọ́n wà. Ẹ ríran wo ojú yín, kìkì ojú yín lẹ máa fi rí. Wọ́n ní màmá mi yẹn ni ó ní kìkì ojú yín lẹ́yìn yóò fi rí ìyẹn búburú àwọn ènìyàn, ìṣubú àwọn ènìyàn búburú kì yóò súnmọ́ ìtòsí wa. Ó bàbá, bàbá, bàbá ó, ọba mímọ́. A ní fún yín lórí ọ̀fẹ́ àti pèlè ní. Ẹ̀yin tí ẹ gbúrò wa, ó ṣe ara bíi ibà ni o, and we thank God that we are back. Ẹ̀rù ò bà wá, ìrìn àjò tún bẹ̀rẹ̀ ní kára kó le koko. Ẹ gbúrò mi lọ́yọ̀ọ́, lógùn. We will not stop because a lè sọ pé kò ní sí referendum, kí referendum yẹn kó wáyé. Meanwhile, referendum yẹn gangan làwa ń pariwo. Àwọn tó rò pé kò ní sí referendum yẹn, àwa máa ṣiṣẹ́ yẹn débi wípé referendum yẹn máa wáyé. Mo dẹ̀ ń tẹnu mọ́ gbogbo ìgbà yìí náà, mọ́ tán pé referendum, wọ́n máa di bí ìbò ni. A máa kéde ẹ̀ fáwọn èèyàn gbọ́. Àwọn tí wọn ò tí ì gbọ́, tó ń sọ pé àwọn ò tí ì gbọ́, a tún ti ṣetán láti tẹ̀síwájú láti lọ máa sọ fún wọn pé ṣé ẹ gbọ́ àbẹ́ gbọ́? Ẹ tẹ́ ẹ bá ti gbọ́, ẹ gbọ́ báyìí pé kí ni o, Yorùbá fẹ́ lọ, àfẹ́ bọ́ lóko ẹrú. Bó ṣe rí nìyẹn. Láìpẹ́ yẹn máa rí mi, mo tún ti kọjá sọ́nà. Ẹ mọ̀ mí, èmi ò ń jókòó sójú kan sọ pé Yorùbá nation. I will go out and tell people, invite people, let people know this is what is going on. By the grace of God, by the special power of God, kí ọdún yìí tó lọ, agbúrò ayọ̀, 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 ayọ̀ ńláńlá, ayọ̀ ìṣẹ́gun, the joy of triumphant. Ah, Ṣé ká fi àyè sílẹ̀ fún call? Ẹ jẹ́ ká fi yẹn di ọ̀la. Ẹ jẹ́ ká fi di ọ̀la. Ẹ má jẹ́ ká gba call lẹ́ni, please. Ẹ fún mi lórí ọ̀fẹ́ yìí kí n lọ relax. Ẹ má jẹ́ ń gba call, ẹ má jẹ́ ń gba call. Ẹ̀yin tẹ́ ti ń send signal sí wa pé orin, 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 kò sórí lẹ́ni o, ẹ mọ́ bínú. Orin tí a ṣẹ̀ṣẹ̀ gbé jáde tó ti ń ṣe ẹ̀yìn kan kòlíkòlí, tó dàbẹ́ ni pé ẹ send orin yẹn sí wa, ẹ send orin yẹn sí wa, ẹ send orin yẹn sí wa. Ẹ lọ ṣe sùúrù, màá send ẹ̀ sí yín bọ́. Ẹ sáré gbọ́ eléyìí ní ṣókí. Eléyìí ní kẹ́kọ̀ọ́ gbọ́ ní ṣókí ká máa lọ. À ń ṣe fídíò ẹ̀ lọ́wọ́, fídíò ẹ̀ wà lọ́nà, ẹ má worry. Nígbà fídíò ẹ̀ bá jáde, ẹ máa gbádùn.
Bá mi gbé Yorùbá lárugẹ.
Ohun a ní là ń gbé lárugẹ.
Bá mi gbé Yorùbá lárugẹ.
Ohun a ní là ń gbé lárugẹ.
Yorùbá nation tiwa.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ọlọ́run ló fi kẹ́ wa.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ilẹ̀ tó ń sọ fún wàrà tó yín.
Ohun a ní là ń gbé lárugẹ.
Olódùmarè ló fi fún wa.
Ohun a ní là ń gbé lárugẹ.
Látọ̀yọ́ tó fi dẹ́kun ó.
Ohun a ní là ń gbé lárugẹ.
Látẹ̀gbá dé Jẹ̀bú o.
Ohun a ní là ń gbé lárugẹ.
Àkókò àti Èkìtì.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ìgbómìnà, Ọ̀ṣun o.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ìkálẹ̀ àti Ìlàjẹ.
Ohun a ní là ń gbé lárugẹ.
Òkun àti Ṣẹ̀kírì.
Ohun a ní là ń gbé lárugẹ.
Gbogbo Yorùbá pátápátá.
Ohun a ní là ń gbé lárugẹ.
Àbú Olúwa tó sì má gba iye èèyàn mi kò ní bàjẹ́ fún ẹ.
Orílẹ̀-èdè tuntun tó wọlé dé o.
Ohun a ní là ń gbé lárugẹ.
Orílẹ̀-èdè tuntun tó wọlé dé o.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ẹ bá wa gbé Akíntóyè lárugẹ.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ẹ bá wa gbé Sunday Ìgbòho lárugẹ.
Ohun a ní là ń gbé lárugẹ.
Àwọn akíkanjú ọmọ Yorùbá.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ẹ bá wa gbé Yorùbá o lárugẹ.
Ohun a ní là ń gbé lárugẹ.
Ẹ bá wa gbé Yorùbá lárugẹ.
Ohun a ní là ń
Báwo lẹ ṣe gbádùn ẹ̀ sí? Track kan nìyẹn o.
Ìrédé, ìrédé o, ìrédé, ìrédé. Ìrédé, ìrédé o, ìrédé, ìrédé. Yorùbá nation kórè wọ̀lú ìrédé, ìrédé. Ìrédé, ìrédé.
Bàbá àròpọ̀, ire ti dé, Yorùbá nation kóre dé.
Ìrédé, ìrédé o, ìrédé, ìrédé. Yorùbá nation kórè wọ̀lú ìrédé, ìrédé.
Akérédolú, ire ti dé o, tètè máa bọ̀.
Ìrédé Ìrédé o, ìrédé, ìrédé.
Oyètọ́lá, ire ti dé o. Ṣèyí Mákindé, ire ti dé o. Dàpọ̀ Abíọ́dún, ire ti dé o. Fáyẹmí o. Sanwó-Olú, ire ti dé.
Ìrédé, ìrédé o, ìrédé, ìrédé. Ìrédé, ìrédé o, ìrédé, ìrédé. Yorùbá nation kórè wọ̀lú ìrédé, ìrédé.
Kò síyà fún wa mọ́ o, ìrédé, ìrédé. Yorùbá nation ti dé o, ìrédé, ìrédé. Ló kórè wọ̀lú, ó kórè wọ̀ Yorùbá, ìrédé, ìrédé.
Ìrédé, ìrédé o, ìrédé, ìrédé. Ìrédé, ìrédé o, ìrédé, ìrédé.
Bàbá, ire ti dé. Adé adé mi ò, ire dé o. Yẹtí kun, ire dé o. Màmá mi Ayọ̀ Brown, ire dé o. Ire dé o. Yorùbá nation ti kóre wọ̀lú, ìrédé, ìrédé. Ọmọlára Ìyábọ̀dé mi Àjàlá, kò ní bàjẹ́ fún yín. Ọmọwùmí SK, ẹ wo, Yorùbá nation ti kóre dé. Ire ti dé, ire ti dé. Ah, ire ti dé. Ká fọwọ́sowọ́pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan, ká lè jẹ ire náà. Ẹ wo, kò ní ju bẹ́ẹ̀ lọ. Tá a bá ní ká máa fà á lọ, ọ̀la àwa bẹ̀rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Kára kó lè koko. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin tí ẹ fi wálẹ̀, a dúpẹ́ lọ́wọ́ yín o. Orin tí a gbé jáde yìí tá a pè ní Yorùbá Ìrédé, àkọlé ẹ̀ nìyẹn. À ń ṣètò ẹ̀ lọ́wọ́, a máa wọ ibi tí a ti máa ṣètò fídíò ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ lè fẹ́ ràn wá lọ́wọ́, kò sí wàhálà. Ẹ ránṣẹ́ sí wa, ẹ ní ká fi nọ́mbà wa ránṣẹ́, á fi ránṣẹ́. Ẹ fi díẹ̀ síbẹ̀ ká fi ṣètò gbogbo bá ṣe máa ṣe fídíò yẹn, ká gbé jáde kẹ́ wo lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kò jù bẹ́ẹ̀ lọ. Ọmọlúkà lórúkọ tèmi, kò ní bàjẹ́ fún yín o. Ẹ má jẹ́ kó sun yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín, ẹ má padà sẹ́yìn. Yorùbá nation yìí dandan ni. Èmi ò sí lára àwọn tó sọ wípé àbí ká ṣe 2023. Ẹni tó bá ń sọ bẹ́ẹ̀ fún yẹn mọ̀ pé kò níbi lọ.
Èmi máa ń tẹnu mọ́, kódà lójú ikú mo sọ ọ́ wípé ṣé 2023 ló kù yín kù ni? Torí pé kí ni? Presidency is never our problem in Yorùbá land. Everybody dẹ̀ mọ̀, gbogbo àwọn tó jẹ́ àwọn who is who wọ́n mọ̀, so kàn má tanra wọn jẹ. Mò ń bọ̀ lọ́la. Topic tí mò ń mú bọ̀ lọ́la, odindi ni. Mò ń bọ̀. Akin ọmọ kan mo fẹ́ torí ẹ̀ wá lọ́la, ẹ ríran wò. Ẹ ṣé o. Yorùbá Nation ti kórè wọ̀lú. Ìrèdè ìrèdè. Ẹ̀yin YouTube, ẹ bá wa pín and subscribe. God bless you.